Èmi gan mọ̀ pé mo lè tọ́jọ́ ìní, àmọ́ pẹ́ ní fọlọ́ ọba làwa borí.
Babátúndé Omídínà o, ìwọ náà kọ́ Elédùmarè ni orí àpẹẹrẹ àtètè nira tètè gbé ní kú.
Orúkọ mi ni Adéṣọlá Ibrahim Mọ́rẹ́níkejì Omídínà. Èmi ni ọmọ Bàbá Sùwé. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, àgbàlagbà, ọkùnrin, obìnrin, ará Naija, people all over the world. Mo dúpẹ́ lọ́wọ́ wọn wípé fún ọjọ́ ìbí wọn lénìí, ẹ̀mí wọn á ṣe púpọ̀. Gbogbo àwọn tó dẹ̀ sọ pé Bàbá Sùwé ti kú, Bàbá Sùwé ò kú o, Bàbá Sùwé wà ní ayé. Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Yomi Fabiyi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Murphy àti every other person tó post the picture wọn lórí IG ní, lórí Facebook ní, all the social media. Mo dúpẹ́, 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 dúpẹ́. Àjọṣe wa kò ní bàjẹ́, ẹ̀mí gbogbo wa á gùn o.
Ẹni bá rò kúrò ẹ o, kó máa nìṣó lọ́rùn. Bàbá Sùwé ò ṣe táyọ̀. Ẹni bá rò kúrò ẹ o, kó máa nìṣó lọ́rùn.
Ẹ kú ọjọ́ ìbí, ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ ní kúkú òjijì, ẹ̀ ní kúkú ọ̀rọ̀, ẹ máa jẹ gbogbo àwọn ọmọ tẹ̀ ń kó.
Àmín o.
Wish you many happy returns, long life and prosperity. Igba ọdún ọdún kan ni o, ẹ máa ṣe 100, ẹ máa ṣe 150, bẹ́ẹ̀ ni ẹ pẹ́ láyé sá. Bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Daddy o, wá pẹ́ láyé. Daddy o, wá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọ́ lójú. Akọ́lápá kò sẹ́nu tírélà, àkútù rẹ̀.
Èèyàn gbọ́dọ̀ wo anybody, èèyàn gbọ́dọ̀ wo pé ó daṣọ, ó dá bàtà, ó dá o, kò kàn wá. Bá jẹ́lé lẹ́fẹ̀ẹ́ kọ́ ẹ̀ kọ́, bó jẹ́ mọ́tò lẹ́fẹ̀ẹ́ rà. Àwa tí a ti gbàtà wọnú eré yìí, kò sí nǹkan kan, àmọ́ a ṣàrí pé a ní interest ṣe, a lè ṣe iṣẹ́ ìkọ̀kan. Nígbà tí àwọn Yomi Fabiyi tẹ̀rí, nígbà tó dé ọ̀dọ̀ mi, kò tí ì mọ eré rárá tàbí tó fi gbà, àmọ́ nígbà tó dé ọ̀dọ̀ mi, ó mọ eré, ó mọ nǹkan tó pè ní eré àti àtà. Bàbá Sùwé ló bí gbà Jésù lẹ́pẹ́ ẹ̀tẹ́ Ẹ̀dọ́, àbí ẹ ti gbọ́ rí? Bàbá Sùwé ló bí gbà Jésù. Wọn palaba báṣìkì mi ominú ògo ìyẹn ò rí ibi sọlọ. Ọlọ́run á gbé wa ga, ẹ ní lọ́wọ́ agbára Ọlọ́run, ẹ ní sùn wáyé, ẹ máa lórúkọ ń bẹ, àwa lórúkọ mẹ. Ńgbà táwa ń ṣe, táwa kọ́ débẹ̀, tá à ń wo eré pé jèrè yìí, ṣé wọ́n ń ṣe làwa ń ṣe, à ń ṣe ní Oníkan Stadium bí láti ń ṣe. Wọ́n máa wá, wọ́n máa wò wá ń bẹ̀, èrò máa bẹ̀rẹ̀ sí wò wá, wọ́n á wò wá mọ̀ palẹ̀ dì báyìí. Mi tiẹ̀ mọ̀ pé mo lè lọ lóyìnbó, mo lọ lóyìnbó dáadáa tí mi mọ̀ pé máa lọ lóyìnbó. Iṣẹ́ ìdèlà kan ń ṣe lówó wa, bó ṣe wà lára wa, ó wà lára wa gidi. À ń ṣe gan, ọjọ́ lásán ni, kò sígbà tẹ̀lé òun wá ṣe, kò sígbà tẹ̀lé ọdún mọ́. Wọ́n lè like wa, wọ́n gbà tiwa gan. Èmi ò mọ̀ pé wọ́n ti love mi báyìí, àwọn èèyàn love mi, mi ò mọ̀. Ṣe rí bẹ́ẹ̀ni tá à ń ṣe lẹ́yìn, àìmọye tó ti pè mí, àìmọye tí mi ò gbé fóònù, àìmọye tó ẹ pẹ́ tí bá dúró báyìí, mò ń tọ́ báyìí àbí mò ń wẹ̀ báyìí, èrò àdé ni.
Wọ́n pè mí, wọ́n pè mí, wọ́n pè mí, wọ́n pè mí. Èmi náà gbà pé àwọn èèyàn nífẹ̀ẹ́ mi. Àwọn èèyàn ní òkú, èmi ò kú o, ààyè ni mo wà. Nítorí àwọn tó wà láàyè, wọ́n like mi gan. Wọ́n fẹ́ kí n lọ sí anywhere. Ẹni tójú bá ń kọ́ kó máa rìn lọ. Kó máa rìn lọ.
Bàbá Sùwé, Ọlọ́run ọba ò jẹ́ pé òkú o. Àwọn èèyàn wọ́n sọ pé ó ti lọ́run alákejì. Mo lọ́lọ́run ọba òjò rí bẹ́ẹ̀ ò jàre. Ìwòye àná rèé o. Wọ́n pè mí lórí aago. Wọ́n pé kí ni mo gbọ́, mo fẹ́ mú ògbọ́ ohun kankan. A kì í gbọ́ ojú ẹdun, a kì í gbọ́ kú ilẹ̀, àfi kó gbó, àfi kó sá. Lẹ́gbẹ̀ẹ́ ọlọ́run ọba ẹ̀ fọwọ́ pawú. Bàbá Sùwé wá fèrè kí tóbi. Bàbá Túndé òkú o. Mo fẹ́ bàbá Túndé òkú, ẹ̀sìn mi àgbàjá, ẹ̀sìn mi làlà kókó fẹ̀fẹ̀. Onídìnnà máa bá ṣẹlẹ̀.
Àwa ń bí lẹ́ni láti wá bá bàbá bàbá, ọ̀gá ọ̀gá, Bàbá Sùwé, láti wá bá wọn kẹ́yẹ ọjọ́ ìbí wọn. Òréré ilé o, mo rí bàbá tó ń bọ̀ lọ́nà o. Òréré ilé o, mo rí bàbá tó ń bọ̀ lọ́nà. Owó tó ràgò tó ń darí bọ̀, ayọ̀ tó ràgò tó ń bọ̀ lọ́nà, àlàáfíà tó ń darí bọ̀, kó bá wa pàdé Omídínà o. Omídínà o, bí o ti ń ṣe láyé máa rírí, bí o ti ń ṣe láyé máa rere o, ìwà rẹ ìwà rere o, ṣóun máa lẹ́ṣọ́ ènìyàn o. Bàbá, ẹ̀mí á ṣe púpọ̀ láyé, gbogbo ìwà rere tẹ́tí Ọlọ́run á san yín lẹ́san.
Láti bí ọdún 10 sẹ́yìn tí ọmọ mi ti kó dé àdúgbò yìí gẹ́gẹ́ bí alájọgbé ládùúgbò. Bàbá Sùwé jẹ́ ọ̀rẹ́ ọkọ ọmọ mi, ó dẹ̀ jẹ́ ẹni tó máa ń ṣe àwàdà, gbogbo wa la nífẹ̀ẹ́ rẹ̀ ládùúgbò. But láti bí ọjọ́ mélòó sẹ́yìn, ìbànújẹ́ gbọ́ ọkàn wa gbà tí wọ́n ní Bàbá Sùwé ńkọ́, ó papòdà. Àwa dẹ̀ ń bá wọn jiyàn pé Bàbá Sùwé àwárí lánàá rí ń jẹta, àwọn ọ̀tá ò fẹ́ gbà. But ọpẹ́ ni fún Ọlọ́run lónìí wípé gbogbo àgbáyé ni wọ́n rí Bàbá Sùwé lórí móhùnmáwòrán, lórí fọ́nrán wọn pé Bàbá Sùwé sì wà láàyè. Inú wa dùn púpọ̀ lọ́jọ́ òní pé ẹ̀mí rẹ̀ ṣe ọjọ́ ìbí lónìí, ó dẹ̀ ní orí ọ̀fẹ́ láti rí gbogbo ẹ̀yin òṣèré àti gbogbo Afẹ́nifẹ́re tó bá yọ̀. Ó dùn mọ́ wa nú pé ẹkún wa lórí rẹ̀ láti jẹrin ó di ayọ̀ lónìí. Abayọ̀, inú wa dùn torí pé kí ni ikú rẹ̀ ò wúlò fún ọ̀tá, kò wúlò fáwa náà. Inú wa dùn púpọ̀ lónìí láàyè. Afẹ́nifẹ́re àdúgbò abánigbé ládùúgbò, mo rẹ́ǹtì lé ni, mo yálé gbé ni o, ó kọ́lé ni o, but tá a bá ti rí inú wa máa ń dùn. Kò sí nǹkan tí kú ẹ̀ fẹ́ ṣe fún wa. Bàbá Sùwé jó síwájú, ó tún lè jó sẹ́yìn, jó síwájú, ó tún lè jó sẹ́yìn, jó síwájú, ó tún lè jó sẹ́yìn, jó síwájú, ó tún lè jó sẹ́yìn. Ènìyàn làṣírí ẹ̀. Bàbá Sùwé kò máa gbólúwàgà, kò máa gbólúwàgà, gbogbo ènìyàn rere ẹ máa gbóni, ẹ̀yin ènìyàn gbogbo ṣàmà gbólúwàgà, ṣàmà gbólúwàgà, gbogbo ènìyàn rere. Bó o bá lè dúpẹ́, bó o bá lè jó, ó ti jọ lọ́rùn ní gbèsè, ó ti jọ lọ́rùn ní gbèsè. Dádì o, wá pẹ́ láyé, dádì o, wá jẹun ọmọ. Ẹni bá pé kò ní rí bẹ́ẹ̀, àkànlápá àkọlójú kò sẹ́nu tírélà àkùtìyẹ.
Àwa yín la ó sàmọ́dún, àwa yín la ó sàmọ́dún, bó bá dàmọ́dún o, ká pàdé láyọ̀. Àwa yín la ó sàmọ́dún.
Orúkọ mi Ọlálẹ́jọ Mariam láti Rocklav. Inú mi dùn, ayọ̀ mi kún, ọpẹ́ mi dẹ̀ tún pọ̀ pé mo tiẹ̀ rí legend lẹ́ni. In fact, mo dúpẹ́ gidi gan. Àdúrà mi fún wọn ni pé kó pẹ́ láyé, kó ferìgì jobì, kẹ́mi wọn gùn, ká tún máa rí wọn bá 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 lágbára Ọlọ́run.
Mo jẹ́ ìkan lára ọmọ òṣèré Yomi Fabiyi tó jẹ́ ọmọ sí Bàbá Sùwé. A wá ṣe ayẹyẹ ọjọ́ ìbí lẹ́nìí. A dúpẹ́ pé wọ́n wà láyé, wọ́n dẹ̀ tún wà láàyè. A wá láti wá dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe nínú ayé wọn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn là ń gbọ́ láti ìjẹta wípé bàbá wa ti ṣaláìsí, ṣùgbọ́n a dúpẹ́ pé a bá wọn láyé, a dẹ̀ tún bá wọn láàyè. A wá ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún wọn. A dẹ̀ kí wọn wípé wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ̀mí wọn á gùn, wọn á tọ́, wọn á pẹ́, wọn ò ní kúkú òjijì.
Inú mi dùn gidi gan torí pé mo ti gbọ́ rumours pé wọ́n ti kú, ṣùgbọ́n mo dúpẹ́ pé wọ́n wà láyé. Happy birthday to him, long life and prosperity, ìgbà ọdún ọdún kan.
Orúkọ mi ni Adésànyà Adébíyì láti Rocklav.